Àǹtí Ṣeun, nígbà tó dijọ́ kejì, màmá mi bẹ̀ wá pé kóun tẹ̀lé mi lọ sí police station. Wọ́n ní kí a wá ní nǹkan bíi 8 o'clock àti múra. Ìgbà tá à ń lọ, Ṣeun pé ìyàwó ẹ̀, ó ní kó bóun ní police station. Ó ní kí ló dé? Ó ní mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣebí ìwọ ló fún ọmọ yẹn ní, ìwọ ló ń fún lówó. Ó ní kí ló dé, kí ló fẹ́ gbà? Ìwọ ló bẹ̀bẹ̀ téèyàn dẹ̀ dáríjì ẹ̀. Ìwọ náà ló tún ṣe nǹkan burúkú báyìí. Ọmọbìnrin yìí ò lè change. Táyé ni ò mọ ẹ̀, èmi mọ̀ ẹ́ dáadáa. Ah, obìnrin tí mo bá gbé fún di ọdún 5, 6 mi wà ní mọ̀. Mo mọ̀ ẹ́ dáadáa. Àmọ́ sórí Táyé, ó ti, in fact, she's too innocent. Ló bá sọ bẹ́ẹ̀ fún. Ló bá ní, à, òun ò mọ̀ ọmọ yẹn o, òun ò mọ̀ rí o. Ṣé nọ́mbà òun ló fi pè? Nọ́mbà ẹ̀ kọ́ ló fi pè. Àmọ́ ohùn ẹ̀ ni mo gbọ́. O ò mọ̀ rí. Jẹ́ á pàdé ní police station. Nígbà tó dé police station, wọ́n ti open file padà. Òun náà bá wa ń bẹ̀. Ìyá mi bá ní, ah, òun tí ẹ fẹ́ fi ojú òun rí ọmọkùnrin burúkú yìí lẹ́ẹ̀kan sí i. Kí ló dé, kí ló fẹ́ gbà nú ayé yìí? Wọ́n bá lọ kó wọn jáde. Nígbà tó máa dé, mummy mi ní ìwọ ọmọkùnrin yìí. Ó ní bàbá ẹ náà tó tẹ̀lé ẹ wá, ẹ jọ máa kú sẹ́wọ̀n ni. Wọ́n ní, daddy òun kọ́ o, daddy òun kọ́, ẹ̀gbọ́n landlord àwọn tó gbélé àwọn ni. Òun ní kó wá ṣe bí daddy òun. Ẹ̀gbọ́n landlord yín tó ń gbélé yín. Àwọn náà àgbàlagbà ń ṣe láńgbáláńgbá. Wọ́n bá mú bàbá òun bọ̀. Bàbá òun ò tí ì darúgbó kùjẹkùjẹ o. But àgbàlagbà ni wọ́n. At least wọ́n á ti wọ bí i 55, 60. Bí bàbá wọn ṣe dé. Ó kí mi. Bàbá yẹn fẹ́ wólẹ̀. Ó ní kí n jọ̀ọ́, kí n ṣàánú òun. Àtijẹ àti mú ni. Ọ̀dọ̀ àbúrò òun lòún ń gbé. Ó dẹ̀ sọ pé òun need ẹni tó bá ṣe bí bàbá fóun. Ni mo ṣe ní kí n tẹ̀lé. Ó ní madam tó ń pè òun máa fún wa lówó ni. Ó ní òun má jẹ́ kí èèyàn ṣẹ̀sín ayé. Mummy mi ní, ẹjọ́ máa ṣẹ̀sín ni. Ìgbà náà ìyá mi wá wojú ọkùnrin yẹn. Ó ní, à, mo gbé, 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 mo gbé. Kí ló wá ṣe ń bí? Mo ní, ta ni ẹ̀ ń bá wí? À, Èjìdé, bàbá ẹ̀ leléyìí. Bàbá mi ní ta ni? Bàbá ẹ̀ tí mo nípa máa lọ sọ́dọ̀ wọn. Dúró. Badagry ló ń gbé nísìnyí ni. Ọ̀, ó ní wo Badagry ni. Ṣé ọmọ tí mo gbé kúrò lọ́dọ̀ ẹ̀ látọmọ oṣù 6, òrílé ayé ẹ lóde. Ọmọ tí mo gbé kúrò lọ́dọ̀ ẹ̀ láti bí ọmọ oṣù 6. Ìyá mi ló sunkún yìí. Ó béèrè bí yóò jẹ, yóò mu. Wo nǹkan tó dá sílẹ̀ sí mi lára, òun ni mò ń rán yìí o. Òun ni mò ń rán yìí o. Wo, ìwọ̀nba péréte ló kù fún mi tí màá lò láyé. Ṣé wo tí mo sọ pé kí n wá sọ fún, kó dìde, kó lè bá ṣe bàbá fọ́mọ ẹ. Nígbà tí mi bá sí ńbẹ̀ mọ́, kó lè jà fún ìwọ náà ló tó wá fẹ́ kojú ìjà sọmọ tó bí nínú pẹ̀lú ará ìta nítorí nǹkan tó fẹ́ jẹ. Ṣé o ò ṣiṣẹ́ mọ́ ni? Ìyá rẹ kọ́ olówó inú ìgbànú. Ó mà ṣe o. Ìyàwó àtàwọn ọmọ rẹ kọ́. Ní à, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Mo níyàwó. Bẹ́ẹ̀ ni mo lọ́mọ. Ìyá Èjìdé, jọ̀ọ́ dáríjì mí. Dà.
Má ṣe o. Ìyá mi ti kú tipẹ́tipẹ́. Ìyàwó mi wà nílé mi lẹ́kọ̀ọ́. Ṣe báwọn kan náà ń jà níwájú ìta ilé mi. Wọ́n bá dẹ̀ sá wọlé. Nígbà tó ń sá wọlé, gẹ́gẹ́ bíi pé kó má dáná sí mi lọ́rùn, ó dé tí ọmọkùnrin yẹn síta pé wúwúwú ló máa yanjú ìjà yín. Àṣé bí mo ṣe ń tí ìtara nìkan àwọn kan ṣe kámẹ́rà bíjà ìṣe ń lọ. Ìyá Èjìdé, wọ́n padà pé ọmọkùnrin wọn. Fídíò bí mo ṣe tọmọ yẹn síta, olórin káàkiri social media. Báwọn ọlọ́pàá ṣe ń wá mi kiri nìyẹn. Wọ́n wá mi kiri, mo sá kúrò nílé. Mo kúkú kọ́lé. Bẹ́ẹ̀ sì ni mo wà òkè níwọ̀nba tèmi. Àwọn ọmọ mi sì ń ṣe dáadáa. Ìgbà tí wọ́n wá mi kiri ni mo sá kúrò nílé. Ni mo sá wá sí ọ̀dọ̀ àbúrò mi ní Badagry. Kódà mi jẹ́ kí ìyàwó mi mọ ibi tí mo wà. Nítorí tó bá ti mọ̀ pé ọ̀dọ̀ àbúrò mi mo wá sí Badagry, tí ó bá ń threaten ẹ̀, ṣé kò ní mú àwọn ọlọ́pàá wá? Mi ò mọ̀ ń pa ìjà tó ń jà o. Ọ̀pọ̀lọpọ̀ pé kò sáwọn ọmọ mi kankan lé. Káná wà nílé ni. Kí ni àbá máa sọ? Tọ́ bá náwọn nọ́mbà yẹn jà ńkọ́? Mi ì fọwọ́ kan ọmọkùnrin yìí o. Mo kọ̀ mú igi kan pé kó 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 ẹ lọ máa yanjú ìjà yín, ẹ má máa ṣe ẹgbẹ́ òkùnkùn. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn o. Ìyá Èjìdé, dáríjì mí o. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́. Ẹ̀ẹ́n. Eléyìí má tún lágbára o. Ṣé bó ọmọ ẹ lélẹ̀, ọkọ ọmọ ẹ lélẹ̀, ọmọkùnrin yìí ńgbà tó ọmọ ẹ kọ́kọ́ lóyún fún gbà náà, ó lé ọmọ ẹ dànù pé òun kọ́ lòun lóyún. A sì ti oyún yẹn dẹ̀ ti lọ bó ṣe yẹ kó lọ. Ọmọ ẹ̀ṣẹ̀ gbogbo ọmọ dẹ̀ fi ọkọ, ọmọ ẹ̀ àkọ́bí lọ́kọ ọkùnrin wá ń jìjà. Ẹ́n, ṣé pé ọmọ wò ó. Torí ìyàwó arákùnrin yìí, ó ti ní ìyàwó tẹ́tẹ̀lé àbí? Ìyàwó ẹ̀ ní pé o. Ìyàwó ẹ̀ ní pé. Òun ló sọ fún un. Kódà ó send 10,000 sí, ó sì fún mi 2,000 nú ẹ̀. Ó ní tá a bá yanjú gbogbo ọ̀rọ̀ ẹ̀ tán, 100,000 lówó tèmi. Èmi ò bá ọmọbìnrin yìí sọ̀rọ̀ o. Òun náà ní bá a sọ̀rọ̀ o. Í, ṣé pé ọmọ ọmọ mi lè fẹ́ wá jí gbé? Ó ní wípé pé ọmọ, Èjìdé torí Ọlọ́run fún ara mi ṣe ra. Ó ní ọmọ mi, ó lé Jìdé, ó ló gba ìdùnnú òun, ó gbọ́kọ lọ́wọ́ òun. Wípé òun náà fẹ́ gbàdùnnú ẹ̀. Ah, ṣé ìdùnnú ọmọ mi lè fẹ́ gbà? Ẹ̀yin ọlọ́pàá, ẹ tì mí mọ́lé, ẹ má jẹ́ ń bọ́ ta. Mi ò yẹ nínú tán pè ní bàbá. Ẹ tì mí mọ́nú ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n ni ẹ máa gbé mi lọ straight, ẹ̀wọ̀n ni ẹ máa gbé mi lọ straight. Báyìí bá fìdí jálẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sunkún. Nígbà yìí, ìyàwó Ṣeun kúkú wà níbẹ̀, ó gbọ́ gbogbo ẹ̀. Àmọ́ wọn ò dá mọ̀ tó ti yé yín, àmọ́ wọ́n ń bá ara wọn sọ̀rọ̀. Ló bá ní, báwo ló ṣe wá gẹ̀ẹ́tì nọ́mbà yín? Ó láwọn ọlọ́pàá kan ló fún òun ní nọ́mbà wèrè eléyìí. Alátọ̀ sísan. Ẹ fẹ́ mọ orúkọ ẹ̀? Ibrahim Ibro. Ó ní ìyẹn ló fún òun ní, àwọn ọlọ́pàá ló fún òun nọ́mbà ẹ̀. Ọlọ́pàá wo ló fún ẹ nọ́mbà? Bí ọ̀rọ̀ ti di wàhálà nìyẹn. Ọkọ wa fèsì ìyàwó. Ọlọ́pàá wo ló fún ẹ nọ́mbà? Òbí bi lẹ́sùn, ẹ jẹ́ ká close chapter yẹn. Ẹ wo, ẹ má bínú, ẹ má ṣe kíní kan. Ọ̀rọ̀ yìí ò tí ì níyanjú sẹ́. Ọmọkùnrin yìí máa rí ẹ̀wọ̀n yìí sẹ́. Ó fẹ́ gbọmọ lọ́wọ́ mi, ó máa rí ẹ̀wọ̀n yìí. Ṣé mo ní pé ká tọ́ ẹ sùn? Ó máa rí ẹ̀wọ̀n yìí. Ká má fògbó pọ̀lọpọ̀lọpọ̀ jù, a yanjú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ó wá ku èmi, màmá mi, bàbá mi, ìyàwó Ṣeun àti Ṣeun, àwa márààrún la lọ sí ilé wa tá a gbà. Bàbá mi sọ pé ó jẹ́ ká jọ máa lọ bẹ́ẹ̀. Nígbà tá a dé bẹ̀, oníwìnrin jáde, ọ̀rọ̀ jáde. Ẹ mọ̀,